Mo ní imagination mi máa fi ṣe rí ẹ̀sà mọ́. Ìwọ ṣe kọ̀ǹtólà ilé-iṣẹ́ pínsì. Kẹ́mi ṣe bí ọlọ́pàá tó mú. Ọ̀daràn mi rè ọ̀daràn mi wá lé Yorùbá kan. Gbàmí láyè kí sáré bá sẹ́wọ̀n. Òyò lè ràn kó wọ ọbẹ̀ kó jáde.
Ìbí etí ọ̀nà
Gbẹ́mísàn, gbogbo ní tí ó mú ìsọfún lọ. Ìmọ̀ bá tẹlifíṣàn mi, mo ní imagination ni máa fi ṣe rí ẹ̀sà fún ẹ. Ìwọ ṣe kọ̀ǹtólà ilé-iṣẹ́ ìpínsìn. Kẹ́mi ṣe bí ọlọ́pàá tó mú ọ̀daràn mi rè ọ̀daràn mi wá lé Yorùbá kan. Gbàmí láyè kí sáré bá sẹ́wọ̀n rẹ̀. Òyò lè ràn kó wọ ọbẹ̀ kó jáde.
Sọ̀rí elédè kan
Ọmọ ní oníṣẹ́ gbogbo aláwọ̀ tó bá jáde fẹ́ràn ni. Tó bá débẹ̀ tó bá lọ ìpàlẹ̀. Àwọn tó jáde tó tún ní ìrìpá. Mo wá ló bẹ̀tà tó ṣe wọ́n gbére.